وقال صوابا. اللهم آمين. Mo kí Ọlọ́run, ẹjá jọ pẹ̀lú Allahu Akbar. Ọba mo ṣe tàbí òbí mi. La yus'alu amma yaf'alu wa hum yus'aluna. Bá mi alájàdí ìkọ́. Àjàdí ọ̀pẹ́lẹ́kẹ́jú tó ṣubú làwọ̀ táwọn òfò. Ó ṣubú lódò kíá lòdò fàyà. Àjàdí gàgà. Èèyàn máa ń tẹ́lẹ̀ tẹ́ ìbẹ̀rẹ̀ bàyìí ó ṣàmà lọ bẹ́ẹ̀ dá. Ọjà òsáré rírì agẹmọ ikú. Ọjà òsáré rírì agẹmọ iyú. Ehoro tó sáré kọ̀mọ̀láwọ̀ tó dáa. Ọjà òsáré rírì agẹmọ iyú. وسمعك صن عن سماع القبيح أو عن سماع القبيح كصون اللسان عن النطق به، فإنك عند سماع القبيح شريك لقائله فانتبه. ليس كل ما يعرف يقال. Ọ̀rọ̀ Ádámà náà bá mi alájàdí fọ́kọ̀ sọ̀dìrí wọlá yẹn tọ́lẹ́kù lìsáàní. Ọ̀rọ̀ ń bẹ nínú mi, bẹ́ẹ̀ ni kò sáàyè. Alájàdí yìí ẹ̀yìn ṣubú. Èmi ò má tẹ̀lé ní. Ó bá kó kìkìdá ajọ́ tí wọ́n rò kó ti tán fún Muhammadu Jami Aláya ní October 2nd. Mo rántí dáadáa. Mi ò má tẹ̀lé mí, èmi ò ní gbàdúrà kú lórí òní ó ṣubú láíláí. Bá a bá nífẹ̀ẹ́ èèyàn, àwa kì í nífẹ̀ẹ́ afọ́jú. Ọmọ tó ní bíbí ní mí nínú ilé aláì. Títí kẹkẹ ọmọ àpẹlẹ, ọmọ àpẹlẹ òní ṣe kí ló mú yìí wá. Nígbà tó wá di October 6, bá mi yọ̀ mí kú nínú ọjà gàtí lérò pé mo lè kó bẹ́ẹ̀ mọ́ láyé. Wọ́n ní bá a ti tó yìí, gbogbo mòlúdi tá a ṣe lálẹ́ yìí, bá a bá ṣe nǹkan mi máa èyí tálá ayá ti ṣe òun náà ní mòlúdi tó yẹ kí n gbàgbé irú ẹni bẹ́ẹ̀. Àjàdí ikọ́ ooo, Àjàdí ikọ́ ẹni kún fún tí. Nígbà tí sọ bẹ́ẹ̀, ẹ bá sọ pé fún tí. Àjàdí ikọ́, Àjàdí ikọ́, Àjàdí ikọ́, Àjàdí ikọ́, ọmọ ọba lórí Ìṣọ̀lá òkú. Bàbá bẹ̀rẹ̀ Àjàdí ikọ́. Oníṣùgbọ́n Àjàdí ikọ́. Ọmọ Ádámà Àjàdí ikọ́. Àjàdí ikọ́. Bàbá yìí rẹ̀ Àjàdí ikọ́. Ọmọ kìkì pa. Ọmọ kìkì pa. Ọmọ alábí. Ẹ̀fúnni máa wọ bẹ̀. Tọ́rẹ́ tọ́rẹ́. Ẹnìkan bí akẹ́kọ̀ọ́ yà. Ọ̀pọ̀lọpọ̀ tó ṣubú ìyàwó. Báwa ò fọ́.
Alẹ́ kan, alẹ́ Laylatul Qadr, alẹ́ ẹni tí ò bá tó bá ti ń pera rẹ̀ tí ó padà pé láàárọ̀ pé èyí tó sọ báyìí. Àmọ́ Ọlọ́run wọ̀ láàánú kan. Kullama awqadu naran lil harbi atfa'aha Allah. Mọ́jú ànábì lọ́nà ṣe. Lákòótá wáyé ẹkú bàbá ìmáàmù Àlìgàmbárí ẹ̀dàkùn ẹ̀dá ṣe ṣe é hò. Báàmì ọlọ́pọ̀ tuntun ajánásí ìlú Ìlọrin ẹ̀dá ṣe ṣe é hò. Bàbá wa ìmáàmù Gàmbàrí kìíní náà ní ìmáàmù Gàmbàrí ẹlẹ́ẹ̀kejìlá ẹ̀dàkùn tó lọ lọ. Ìmáàmù Gàmbàrí kìíní, ìmáàmù Suleimanu ọmọ Abdul Aziz, bàbá wọn jẹ́ ìmáàmù ẹlẹ́ẹ̀kẹsàn. Ìmáàmù alákọ̀ọ́kọ́ náà ni ìmáàmù Abdul Baqi ní Gàmbàrí. Ó ti di ìlú ní Gàmbàrí. Ìlọrin kírun tiẹ̀ ní ìdí Gàmbàrí ní tiẹ̀ tí ń kí. Wọ́n rò pé pàrọ̀ ṣéwù. Ìmáàmù àkọ́kọ́ náà ní ìmáàmù Abdul Baqi. Lẹ́yìn ìmáàmù Abdul Baqi ló kan ìmáàmù Muhammadu Sani. Lẹ́yìn Muhammadu Sani ló kan Abubakar Siddiqu. Lẹ́yìn Abubakar Siddiqu ló kan Abubakar Atiku. Lẹ́yìn Abubakar Atiku ló kan Isa Muhammadu. Lẹ́yìn Isa Muhammadu ló kan ìmáàmù Ibrahim. Lẹ́yìn ìmáàmù Ibrahim ló kan ìmáàmù Sa'idu. Lẹ́yìn ìmáàmù Sa'idu ló kan ìmáàmù Hadiru. Lẹ́yìn ìmáàmù Hadiru ló kan ìmáàmù Abdul Aziz tí ń ṣe bàbá bàbá tèmi, tí ń ṣe ẹlẹ́ẹ̀kẹsàn. Lẹ́yìn Abdul Aziz ló kan Ahmadu Badawi. Lẹ́yìn Ahmadu Badawi ló kan Ahmadu Ayọ̀délé. Lẹ́yìn Ayọ̀délé ló kan ìmáàmù tiwa tèmi. Bàbá wa Saliu Mustapha ò ní wálé láíláí.
Àmín.
Ọmọ àlùbáríkà yóò máa dá sí. Bóyá ọdí bí ní màdí ti tẹ́lẹ̀ kàbá màdìrí ma. Khayra liwara nasaba wa akira ma fima. Huwa ma gada bil mu'minina rahima. Khairatullah قديم قديم النبي صلوا عليه وسلموا. ويسلم يا قلوب.
الرحمن خيرة خلقه في علوه في أفقه في سفله في أرضه في غربه في شرقه. عظمه جهدك كي تكون ملوما، عظمه جهدك لا تكون ملوما. النبي صلوا عليه
وسلموا تسليما.
يا رب بالمختار عبدك نسأل منك الرضا وبجاهه نتوسل. لا تفضحنا إن سترك أجمل، وبحقه اغفر ذنبنا المكتوما. صلوا عليه وسلموا
تسليما.
يا مصطفى سيدي.
Sallallahu alayhi wa sallam.
صلى الله عليه وسلم.
Ẹ̀jẹ̀ yóò bá nẹ́bí dáadáa.
صلى الله عليه وسلم.
Pẹ̀lú yọ̀ǹda tọ́lọ́run àti yọ̀ǹda tànẹ́bí.